Ẹ káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò mi. Have you missed me? 'Cause I've missed you too. Guys, mo mọ̀, mo mọ̀, ẹ má bínú. Ẹ wò, ẹ ní bínú sí mi ní ẹ jèbù rẹ. So, nígbà tí mo ṣe fídíò kẹ́yìn fún yín, bí oṣù 11 àbí nǹkan bẹ́yẹn ni a sọ̀rọ̀ kẹ́yìn, àbí ni mo gbé fídíò tí mo jókòó tí mo dìídì ṣe. Mo mọ̀ pé mo ti fi àwọn nǹkan díẹ̀díẹ̀ sórí channel mi, and láìpẹ́ yìí mo bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn shorts. Tẹ́ ẹ bá tí rí wọn, ẹ lọ sórí channel mi, ẹ lè rí àwọn shorts tí mo ti ń ṣe. Ṣùgbọ́n ó pẹ́ tá a jókòó tá a sọ̀rọ̀ gidi. So nǹkan tó tóbi jù tí mo ti ṣe látìgbà tí mo lọ ni pé Orísun, ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Nàìjíríà tí mo ṣe, tí mo ṣètò ẹ̀, tí mo dẹ̀ kó àwọn èèyàn bíi mẹ́sàn-án, mo kó wọn lọ sí Nàìjíríà. And tẹ́ ẹ bá tí wò, màá fi sí bí, màá dẹ̀ fi sísàlẹ̀, ẹ lọ wò ó. Ó jẹ́ nǹkan tó tóbi gan. So tẹ́ ẹ bá mọ̀, ní ọdún tó kọjá, so last year December, mo kó àwọn èèyàn mẹ́sàn-án. Yeah, mo kó àwọn èèyàn mẹ́sàn-án lọ sí Nàìjíríà. Gbogbo wa ṣáà padà jẹ́ èèyàn 12 àbí 12, 14 tẹ́ bá ka àwọn míì tó wà níbẹ̀ pẹ̀lú wa. Mo kó wọn lọ sí Nàìjíríà, bóyá àwọn èèyàn tí ò tí lọ sí Nàìjíríà rí, àbí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti lọ rí, ṣùgbọ́n bóyá wọ́n lọ pẹ̀lú ẹbí wọn, ṣùgbọ́n wọ́n fẹ́ lọ pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ bí ẹgbẹ́ wọn, àbí wọ́n fẹ́ lọ rí ìdàkejì Nàìjíríà táwọn mọ̀ bóyá. So mo kó wọn lọ sí Nàìjíríà, a dẹ̀ gbádùn ara wa gan-an. Ṣùgbọ́n fún èmi, iṣẹ́ tí mo ṣe pọ̀, iṣẹ́ tí mo ṣe pọ̀. Mò ń jí láàárọ̀ kùtùkùtù, mò ń pẹ́ lọ sùn, mò ń ṣètò àwọn èèyàn, mò ń mójútó, mò ń ṣàkóso, mò ń ṣe gbogbo ẹ̀. Èmi àti àwọn tó ràn mí lọ́wọ́, mo nífẹ̀ẹ́ wọn gan. Ṣùgbọ́n ká tó tiẹ̀ dé ibẹ̀ gan, ká tó dé Nàìjíríà, ká tó dé Lagos, iṣẹ́ tí mò ń ṣe lórí ìrìn àjò yẹn pọ̀ gan. Gbogbo organization, gbogbo planning, gbogbo ó pọ̀. So gbogbo yẹn ò tiẹ̀ jẹ́ kí n ronú àbí jẹ́ kí n sọ pé, "Oh, mo fẹ́ jókòó kí n fíìmù fídíò." Àti pé gbogbo irinṣẹ́ tí mo fi máa ń ṣe fídíò gan, gbogbo wọn bàjẹ́. Lánàá, mo ṣẹ̀ṣẹ̀ ra tripod tuntun, mo ṣẹ̀ṣẹ̀ ra kíní iná tuntun, mo ṣẹ̀ṣẹ̀ ra SD card adapter tuntun, mo ṣẹ̀ṣẹ̀ ra battery àti battery charger tuntun. Kẹ́ ẹ fi mọ bí gbogbo irinṣẹ́ mi ṣe bàjẹ́ tó ni mi ò ráyè jókòó láti bá yín ṣe fídíò, ṣùgbọ́n mo ti padà dé nísìnyí. Ní ọjọ́ Àìkú, ní gbogbo ọjọ́ Àìkú, ẹ máa máa rí mi, màá máa gbé fídíò tuntun wá. Àti pé mo fẹ́ bẹ̀rẹ̀ sí máa ń ṣe àwọn nǹkan tuntun pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn tí mo mọ̀. Mo fẹ́ máa ṣe àwọn ọ̀rọ̀ àjọsọ, kí n pe àwọn èèyàn wá sórí channel yìí, kẹ́ ẹ pàdé wọn, ká sọ̀rọ̀ ní Yorùbá. Púpọ̀ nínú yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ń sọ fún mi pé ẹ gbádùn àwọn fídíò tí mo máa ń dá ṣe, ṣùgbọ́n ẹ fẹ́ rí bí mo ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ fẹ́ rí àwọn ọ̀rọ̀ àjọsọ tí àwọn èèyàn lè ní. So àtàwọn obìnrin o, àtàwọn ọkùnrin o, mò ń kó wọn wá. A tún máa bá yín ṣeré ìtàgé gan. A máa fún yín léré ìtàgé, kò kí ń sọ̀rọ̀ nìkan la máa máa sọ. Ẹ ṣáà fọkàn balẹ̀. Ṣùgbọ́n ní ọdún yìí tá a wà ní ọdún 2023, a sì tún ṣe Orísun. À ń kó àwọn èèyàn lọ sí Èkó lọ́dún yìí ní December. So màá filẹ̀ sínú comment section tí ẹ bá fẹ́ mọ̀ nípa ẹ̀, àbí tó bá jẹ́ pé ẹ ń ronú pa, èmi náà fẹ́ lọ sí Nàìjíríà, èmi náà fẹ́ lọ gbádùn l'Ékòó, èmi náà fẹ́ ṣe Detty December, a máa ṣe lọ́dún yìí. Àti pé a tún máa ṣe ní April lọ́dún tó ń bọ̀, tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ ní December. Ìyẹn jẹ́ nǹkan tó tóbi, nǹkan ńlá tó gba púpọ̀ nínú àsìkò mi tí mi ò fi ráyè wá jókòó bá yín sọ̀rọ̀. Then lẹ́yìn ìyẹn, mò ń ṣiṣẹ́. Mi ò mọ̀ bóyá ẹ mọ̀, ṣùgbọ́n iṣẹ́ tí mò ń ṣe ni mò ń kọ́ àwọn èèyàn ní Yorùbá. Kò kí ń ṣe bí pé mò ń ṣe lẹ́gbẹ̀ẹ́ àbí pé mo níṣẹ́ mi tí mò ń ṣe. Mò ń kọ́ àwọn èèyàn lọ́jọ́ Monday, Tuesday, Wednesday, Thursday, Saturday àti Sunday ni mo fi ń kọ́ àwọn èèyàn. So iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi, àti pé tí n bá parí iṣẹ́ níbi aago 11:30, mi ò lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbé tripod kí n ní pé mo fẹ́ fíìmù fún yín. Ṣùgbọ́n mo mọ̀ pé ìyẹn ò kí ń ṣe excuse o. Mo mọ̀ pé ìyẹn ò kí ń ṣe excuse. Ó sì yẹ kí n ti wá síbí, kí n ṣáà ti máa ṣe. So iṣẹ́ ló tún jẹ́ nǹkan míì tó jẹ́ pé mò ń ṣe. Àti pé láti bẹ̀rẹ̀ ọdún yìí, mo ṣáà máa ní nǹkan ṣe. Tó bá ti di òpin ọ̀sẹ̀, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò kí ń lọ ibì kan, mi ò kí ń fi bẹ́ẹ̀ jáde lópin ọ̀sẹ̀, màá kọ̀ wà nílé, mo lè film. Ṣùgbọ́n ní ọdún yìí, gbogbo òpin ọ̀sẹ̀ mo máa ń lọ síbì kan, mo máa ń wà níbì kan, mo máa ń ṣe nǹkan. Torí bẹ́ẹ̀ kò jẹ́ kí n ráyè. Àti pé ìgbà kan wà tí ò tiẹ̀ wù mí, kí n má parọ́, like, màá ronú pé bóyá mo ráyè, ṣùgbọ́n ìfẹ́ YouTube kọ̀ kúrò lọ́kàn mi fúngbà díẹ̀. Like, Lónìí gan, nígbà tí mo fẹ́ jókòó, tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe fídíò yìí, mo ń ṣé mo gbọ́dọ̀ ṣe é? Ṣùgbọ́n mo mọ̀ pé mo ti fi yín lẹ̀. Ó ti pẹ́ jù tí mo fi yín lẹ̀, mi ò lè ṣe bẹ́ẹ̀ fún yín. Ṣùgbọ́n àti pé ẹ mọ̀ pé iṣẹ́ rèé, ẹ rò pé àṣebó kan jókòó ń sọ̀rọ̀ ní iṣẹ́ ni. Iṣẹ́ yẹn pọ̀, kó wá má rí nǹkan kan nínú ẹ̀ bí pé ò kàn ń ṣiṣẹ́. Lẹ́yìn yẹn ni o, màá ṣe gbogbo iṣẹ́ yẹn, ẹnìkan wá dé. "Oh, you missed this out. Oh, you can also say like," ṣé rò pé mi ò mọ̀ ní ìgbà mi ò máa ń rún mi nínú. Bí mo ṣe rí ẹnìkan comment ń jọ́ wò ní, mo ní, "Ah, àwọn èèyàn ò mà normal o." Ẹnìkan comment pé, "You've been exposed. You're really an Igbo person. Claim your heritage. Go and learn your own language and stop pretending to be Yoruba." And nǹkan tí mo kọ́kọ́ rò ni pé ṣẹ́ni yìí sick? Ṣẹ́ni yìí wà okay? Mo kọ́kọ́ rò pé like ẹni yìí ò lè normal. Ẹ lè normal. What part of my name, Ibukun Kayode, makes you believe that I'm really, sorry, mo ti bẹ̀rẹ̀ sí ní sọ òyìnbó, bó ṣe ṣe mí? Because àwọn èèyàn á kọ́ jókòó níbi tán wà, àwọn èèyàn á ṣiṣẹ́, wọ́n á dẹ̀ máa sọ nonsense, wọ́n á kọ́ sọ rubbish. So ẹ imagine kó o ṣiṣẹ́, kó o fi gbogbo àsìkò ẹ, gbogbo agbára ẹ kó o fi ṣe nǹkan. Àwọn èèyàn ò rówó ń bà mí bẹ́ẹ̀, ò ní rówó gbà mí bẹ́ẹ̀ because YouTube ò ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn fẹ́ mi. Ò ń ṣe torí pé o kàn nífẹ̀ẹ́ nǹkan tó ń ṣe. Àwọn èèyàn á máa kọ one rubbish comment. Inú ẹ̀ wò á kúrò lọ́kàn ẹ̀, ṣùgbọ́n ẹ wò ó, mo wà committed. So èmi àti yín títí tí wọ́n á fi ti YouTube yìí, màá sì máa padà wá. Ṣùgbọ́n ìgbà míì mo máa ń ronú pé mo fẹ́ ṣe nǹkan míì, pé mi ò kàn fẹ́ ṣe Yorùbá nìkan, torí tẹ́ bá wo àwọn views mi náà, gbogbo yẹn kàn máa pariwo ní, "I miss ẹ o, I miss ẹ o." Tí n bá gbé fídíò lẹ́ẹ̀ ní wò, fídíò tẹ́ ń wò yìí nsìn, tẹ́ bá wo views ẹ̀, ẹ́ rí pé kò tí tó 1,000, àbí ṣé mo parọ́? So irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń le because màá ronú pé okay, bóyá tí n bá ṣe irú nǹkan míì, tí n bá ṣe different content, bóyá nǹkan tẹ́ máa fẹ́ rí nìyẹn. Ṣùgbọ́n màá tún máa ronú pé ah, tí n bá bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan míì, tó bá jẹ́ pé nǹkan tẹ́ wá fún kọ́ nìyẹn, ṣé ìyẹn ò tún ní lé yín lọ? So kí èèyàn ṣáà máa ronú nǹkan tó pọ̀ nípa YouTube, kò rọrùn, kò rọrùn. Ṣùgbọ́n ẹ má worry, á tún á bẹ̀rẹ̀. Kò sí nǹkan tá a fẹ́ ṣe ju ká bẹ̀rẹ̀ lọ. So nǹkan tí mo ní kí n wá sọ fún yín nìyẹn o. Mi ò fẹ́ kí tòní gùn, ẹ má worry. Lẹ́yìn tòní, fídíò ṣì ń bọ̀. Ẹ máa kọ́, ẹ̀yin tí a bá kọ́ Yorùbá tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò sí wàhálà. Mo wà níbí fún yín. Ẹ̀yin tẹ́ ti ń kọ́ látọjọ́ yìí, ẹ̀yin tẹ́ ti wà níbí láti ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò Yorùbá yìí, tí mo dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ bá sì ń wo fídíò yìí lẹ́yìn ìgbà tí mò ń sá lọ, tí mò ń sá bọ̀, tí mò ń sá lọ, tí mò ń sá bọ̀, mo fẹ́ràn yín gan, mo nífẹ̀ẹ́ yín gan. So torí bẹ́ẹ̀, mo kàn ní kí n wá sọ fún yín ni o, kí n wá bẹ̀ yín pé ẹ má bínú, mo ti dé padà, màá máa fún yín ní fídíò. Ṣùgbọ́n nínú comment section, ẹ sọ fún mi kí làwọn nǹkan tẹ́ fẹ́ rí látọ̀dọ̀ mi. Ẹ bá mi sọ̀rọ̀ nínú comment section, ẹ sọ fún mi pé ẹ miss mi, ẹ mọ̀ pé mo like kíyàn máa reassure mi. Ẹ sọ fún mi nǹkan tẹ́ fẹ́ rí látọ̀dọ̀ mi, irú àwọn fídíò wo lẹ fẹ́ kí n máa ṣe, irú àwọn topic wo lẹ fẹ́ kí n cover, màá ṣe fún yín. Ah, ó dàbọ̀.
Ọmọ Yorùbá lèmi o.